Gbogbo tá a bá filẹ̀ tó jẹ́ haram, àwa filẹ̀ nítorí tọ́lọ́hún. Èyí tó jẹ́ halali tí ó lálùbáríkà tí ó dáa ju yìí tá a filẹ̀ yẹn lọ, Ọlọ́run ó ṣe kí ni o? Ọlọ́run ó ṣe fún mi. Nígbà tó ní bóun yóò ṣe máa rówó léèwé san, tó o bá fi àràmù rẹ lẹ̀, bóun ló ṣe máa rówó lé san, bóun ló ṣe máa rí ibi jẹ? Ṣé gbogbo àwọn tí wọ́n ń rówó iléèwé ọmọ wọn san, tí wọ́n ń rí owó ilé wọn san, táti ẹ̀ tó wọ́n á kọ́lé, tí wọ́n sì rọmọlúwàbí wọn ṣe, ṣé àràmù ni gbogbo wọn ń ṣe ni? Tọ́lọ́run bá ti ṣe nǹkan kan léèwọ̀, nǹkan náà a lè kówó lé o. Ntọ́lọ́run bá ti ṣe léèwọ̀, a lè ṣe kí ni? A lè kówó lé. O lè sọ pé ìwọ ń titi ẹ o, o ò mutí torí pé haramu ni. Ìwọ kàn ń ṣe kí ni? Ìwọ kàn ń tà ní. Kí lànà bí sọ? Ó ní inna Allaha idha harrama shay'an harrama thamana. Tọ́lọ́run bá ti ṣe nǹkan kan léèwọ̀, ká kówó lé nǹkan náà, ó ti di kí ni o? O ò lè fi ṣe kátàkárà o. O ò lè fi ṣe haram, o ò lè fi tó bá jẹ́ haram, o ò lè fi ṣe business. O ò lè fi ṣe business. O ò lè ta ọtí o. Kò bá jẹ́ ìtàntànú gò ni, àbí ìtàntànú pẹlẹbẹ, ìtàntànú lẹ́dà, ìtàntànú agolo, èyí tí gbogbo tó bá lè máa fi ta, o ò gbọdọ̀ ṣe kí ni o? O ò gbọdọ̀ ta. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé o ò gbọdọ̀ mú. Kódà ò lè ṣiṣẹ́ nílé ọtí, o ò gbọdọ̀ bá wọn polú ọtí. O ò lè ṣiṣẹ́ nílé ọtí, o ò lè bá wọn polú nílé ọtí. Owó tó bá ń gbà gbogbo àwọn nǹkan wọ̀nyí, haramu lówó náà. Tó gbogbo ntọ́lọ́run bá ti ṣe láàárọ̀, a lè ta o. Ọlọ́ni máa rọ̀yàn lọ́rọ̀ o. Ọlọ́ni wallahu khayru rasiqin. Ọwọ́ òun Ọlọ́run lárísìkí wa o. Ẹ bá ti dúró tọ́lọ́run, Ọlọ́run ó ṣe tìyàn náà yàn, Ọlọ́run ó ṣe tìyàn náà. Ntẹ́ ẹ bá filẹ̀ lọ́nà halali, Ọlọ́run ó fún yín lọ́nà kíni o? Ní haram. Sọ fọlọ́run pé Ọlọ́run, wọ́n ní nǹkan yìí ò dáa, mo sì fẹ́ filẹ̀ nítorí tìrí Ọlọ́run. Èyí tí ó bá wá lóore, Ọlọ́run dákun wá ṣe kíni? Wá ṣe fún mi. Wá sì lè pọ́ Ọlọ́run ó ṣe fún mi. Gbogbo tá a bá filẹ̀ tó jẹ́ haram, àwa filẹ̀ nítorí tọ́lọ́run. Èyí tó jẹ́ halali tí ó lálùbáríkà tí ó dáa ju yìí tá a filẹ̀ yẹn lọ, Ọlọ́run ó ṣe kíni o? Ọlọ́run ó ṣe fún mi. Bọ́lọ́run bá ṣe ṣe nìyẹn. Man yattaqillaha yaj'al lahu makhraja wa yarzuqhu min haythu la yahtasib. Ẹ bá ti páyọ̀ òun Ọlọ́run, Ọlọ́run wo sí iná fún yín. Ọ̀nà tẹ́ ẹ̀ wá ro kàn, òun ó ṣe kíni o? Òun mú àrísìkí òun wá bá yín. Lọ́nà tẹ́ ẹ̀ ro kàn, òun mú àrísìkí wá bá yín. Ìgbàgbọ́ la need. Ìgbàgbọ́. Pé ah, má ní kí n fi léyìí lẹ́sìn, bóò ní ṣe rí bí máa tọ́jú ọmọ, bóò làwọn ọmọ mi sì máa lọ sí skul, bóò ní ṣe rí owó lẹ́sàn, bóò ní kíní kan, má ní kí n fi lẹ̀. Ìgbàgbọ́ ni o need. Ìgbàgbọ́ ni nígbà tó ní bóò yóò ṣe máa rówó léwé san, tó o bá fi àràmù rẹ lẹ̀, bóò ló ṣe máa rówó lé san, bóò ló ṣe máa rí bí jẹ? Ṣé gbogbo àwọn tí wọ́n ń rówó iléèwé ọmọ wọn san, tí wọ́n ń rí owó ilé wọn san, táti ẹ̀ tó wọ́n á kọ́lé, tí wọ́n sì rọmọlúwàbí wọn ṣe, ṣé àràmù ni gbogbo wọn ń ṣe ni? Ká ní gbogbo èèyàn ń ṣe àràmù sí ní àwọn àìrí ni. Gbogbo ẹ̀dá pátápátá àràmù náà fi ń rí jẹbọ, kì í ṣe bẹ́ẹ̀. Ó kàn ń fìyà jẹra rẹ ni. Nítorí ṣe tí yóò lálùbáríkà, ó tún wá jẹ́yà lọ́rùn. Ó tún jẹ́yà lọ́rùn. Ẹlòmíì ó máa ta ọtí, òjò tún máa pa mọ́ bẹ́ẹ̀, gbogbo òun jẹ́yà táyé. Yàtọ̀ sí sìtọ̀run tó tún wá tún jẹ, torí pé òun tọ́tí, òun ta náà ò ní láárí. Ẹ mẹ́jà ṣe tó bá jọ mọ́ haram.